Èyí ni ìròyìn tó ń dé sétìgbọ́ yín láti orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby lónìí, ọjọ́ Àìkú, ọjọ́ 19 nínú oṣù karùn-ún ọdún 2024. Ìròyìn àkójọpọ̀, ṣùgbọ́n ṣáájú, ẹ jẹ́ a gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti fi léde wípé ìpàdé àbòsí láàrin Àtíkù àti Peter Obi wípé kò túrun kan lára àwọn o. Nǹkan rí kan ṣe ìgbìmọ̀ tó wù kí wọ́n jọ gbìmọ̀ wípé kò ní dúró lòdì sí ààrẹ Tinubu. Wọ́n ń wá arákùnrin gbajúgbajà kan àti ìyàwó rẹ̀ tí wọ́n ní wọ́n lọ́wọ́ nínú gbígbé oògùn olóró. NDLEA ló fi ìròyìn léde. Wọ́n tún ti fẹ́ẹ́ fipá gbàjọba lórílẹ̀‐èdè Democratic Republic of Congo.
Níbẹ̀ ni ìṣẹ̀lẹ̀ yìí náà ti ṣẹlẹ̀, wọ́n sì ní ọmọ Amẹ́ríkà kan náà wà nínú wọn.
Ẹ wá wo ọgbọ́n tí ọ̀gá ológun kan lò tó fi mú àwọn ọmọọṣẹ́ ológun tí wọ́n wà lójú pópó níbi tí wọ́n ti ń gba ìbá. Àwọn gómìnà ilẹ̀ Haúsá yarí o, wọ́n tutọ́ sókè, wọ́n fojú gbà á. Wọ́n ní àwọn ò rí àrísá iṣẹ́ kankan tí Tinubu ń ṣe, pàápàá jùlọ lórí ètò ààbò ní agbègbè North East. Ìjàmbá ọkọ̀ òfurufú ẹlikọ́pítà tí ààrẹ orílẹ̀-èdè Iran ń gbé ó mọ̀ fẹ́nu sọlẹ̀ o, tó kú ní àbóyè ẹ gbọ́ nínú ìròyìn. Ní báyìí, ẹ já wọnú agbami ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn àkọ́kọ́ tá a kọ́kọ́ mẹ́nubà ní tìjọba àpapọ̀, níbi tí alukoro fún ìjọba àpapọ̀, fún mínísítà fún information, tó ti sọ jáde wípé Tinubu ò rán Àtíkù àti Òbí o, wípé ẹni mi kùkùté ara ẹ̀ lómi o, pé Àtíkù àtòbí wọ́n ń gbìyànjú láti fi ìkùlùkùn tó ń fìmọ̀ ṣọ̀kan lórí bí àwọn ó ṣe ṣe ti ìdìbò ààrẹ tó ń bọ̀ ní 2027, pé wọ́n ti ń pètò rẹ̀ lẹ̀, tí Àtíkù sì sọ wípé òun ò tiẹ̀ ní ìrólẹ̀ méjì tóun ó fi gbárùkù ti Òbí tó bá jẹ́ wípé ilẹ̀ Ìgbò ni wọ́n ní ó kàn tí ẹni tí ó ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó ti wá ní 2027, ìyẹn nínú ẹgbẹ́ òṣèlú PDP, pé òun ò ní ìrólẹ̀ méjì tóun ó fi gbárùkù ti Òbí, ìyẹn Peter Obi o. Ṣùgbọ́n mínísítà fún information ti fi léde wípé kí ló kan àwọn, àwọn ò bẹ̀rù, pé ọ̀gá àwọn Tinubu, ààrẹ Tinubu, ààrẹ Nàìjíríà báyìí báyìí, pé kò bẹ̀rù o, wípé gbogbo ohun tó bá wù wọ́n kí wọ́n ṣe, ẹni yòówù kí wọ́n rí kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú, wípé kò túrun kan lára àwọn o, wípé Tinubu omi kan kò sì sójó, wípé gbogbo ẹni tán bá gbé wá náà ni yóò kojú rẹ̀ mọ́, wípé ọ̀gá àwọn ò ní ṣe ẹlẹ́ẹ̀kejì, pé kán lọ tutù ẹ̀ dànù, pé Tinubu ò ṣẹlẹ́ẹ̀kejì yóò tún dára sí i, pé nítorí ẹ̀ làwọn ṣe gbájúmọ́ iṣẹ́ àwọn báyìí káwọn lè fi hàn gbogbo ọmọ Nàìjíríà pé ẹ wo iṣẹ́ táwọn ṣe o, ṣé káwọn máa bá lọ àbí káwọn dá dúró, wípé n tó jẹ àwọn lógún báyìí báyìí, tó mú àwọn lómi, tó mú àwọn láyà ní láti rí wípé àwọn ṣe iṣẹ́ ìjọba lábẹ́ ìjọba Tinubu dáadáa, táwọn ọmọ Nàìjíríà ó fi rí èrè ń díẹ̀, tí ó sì jẹ́ wípé ìrọ̀rùn ni ó pàdé fún àwọn nígbà táwọn bá jáde wípé Tinubu ni ẹ dìbò fún, pé àwọn èèyàn ò ní ṣe méní, wọn ò ní ṣe méjì nígbà tó bá ti rí iṣẹ́ tí Tinubu ṣe, wípé iṣẹ́ táwọn gbájúmọ́ rèé o, kò sí tó kan àwọn pẹ̀lú Àtíkù kan tàbí Peter Obi. Ẹ jẹ́ tara ṣàṣà báyìí ká tún lọ sí inú ìròyìn ẹlẹ́ẹ̀kejì. Ìròyìn tátún mú wá fún yín báyìí ni ó ń wá láti ilẹ̀ òkèèrè, tó wá láti orílẹ̀-èdè kan tí a mọ̀ sí Iran, tí a gbọ́ wípé ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Iran ó ní ẹlikọ́pítà rẹ̀, ìyẹn ọkọ̀ òfurufú tí wọ́n ń pè ní ẹlikọ́pítà, ìyẹn ni ó ti já wálẹ̀ o. Ẹlikọ́pítà mẹ́ta ni a gbọ́ wípé wọ́n jọ kọ́wọ̀ọ́rìn níbi tí wọ́n rìnrìn àjò lọ, tí ìkan nínú rẹ̀ tí ó sì gbé ààrẹ orílẹ̀-èdè Iran, ṣùgbọ́n nígbà tí ó balẹ̀ ṣe ni ó fẹnu sọlẹ̀ o. Ṣùgbọ́n.
Kọ́lọ́un kó máa ṣọ́ wa o. Ààrẹ orílẹ̀-èdè Iran ni wọ́n ní wọ́n sì ń wá body rẹ̀ tí wọ́n ò tí ì rí o, àti wípé ìkan nínú helicopter tó wọ̀ pé kì í ṣe òun nìkan ni wọ́n ń wá, nítorí wípé kurukuru bo gbogbo ojú sánmọ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, tí wọ́n sì ń gbìyànjú láti wá àwọn èèyàn àti ibi tí helicopter já sí kí wọ́n lè dóòlà ẹ̀mí wọn. Ṣùgbọ́n ní àsìkò tí ìròyìn tó fi ń jáde tí ẹ fi ń gbọ́ yìí, wọn ò tí ì kófìrí body ọ̀gbẹ́ni tí ó jẹ́ ààrẹ wọn ní Iran o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ àhesọ ọ̀rọ̀ wípé ṣé kò lọ́wọ́ àwọn ará bínú ṣẹ̀sì mọ̀ wípé ìjà ńlá ló wà láàrin Israel àti orílẹ̀-èdè Iran lọ́wọ́lọ́wọ́.
Hand. Open this money. This one, no, this new one. Open it. No, open this other new one. This one. Turn it. Open this one. Turn it. No, let it face me. Let it face me. Let it face me.
What can you people see here? On top the hero. Eh? Here, call. What can you see?
Ìròyìn tó ń tẹ̀lé báyìí ló wá láti iléeṣẹ́ ológun Nàìjíríà. Kò sógun, kò sí ọ̀tẹ̀, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? In tó ṣẹlẹ̀ ni wípé ọ̀gá ológun kan ní orílẹ̀-èdè Nàìjíríà ló díbọ́n, ló lo ọgbọ́n, ló ta ọgbọ́n tí ó ní òun fẹ́ mọ iṣẹ́ tí òun rán àwọn ọmọ iṣẹ́ tó ń ṣe gangan, bóyá iṣẹ́ tó ń rán wọn ni wọ́n ń jẹ́ tàbí wọ́n ń jẹ́ iṣẹ́ míì, torí wọ́n ní bá a bá rán ọmọ níṣẹ́ ẹrú, ká máa fi tọmọ jẹ́, wípé òun fẹ́ rí dájú wípé wọn ò sí aráàlú ní sùtà, àti wípé gbogbo ojú ọ̀nà tí àwọn rán wọn lọ kí wọ́n rè mọ́ gbé ètò ààbò ró ní àyíká àti àyídà gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní àgbègbè tí báràkì wọn wà. Òun fẹ́ rí dájú wípé iṣẹ́ tó ń rán wọn ni wọ́n ṣe. Ọgbọ́n kí ló wá ta tó fi lè kógo já lórí ọ̀rọ̀ yìí? Torí Yorùbá bọ̀, wọ́n ní ọlọ́gbọ́n dorí ẹja mú, ìran òmùgọ̀ wọn àdí nírù. Ọgbọ́n tí ọ̀gá ológun yìí ta ni wípé ó mú ₦1,000 àti àwọn owó míì, ó bá ṣe àmì sí lórí, ó wá múra bí alágbádá, bíi civilian ẹ̀, ó jáde kúrò ní báràkì. Òun náà wá gba ojú ọ̀nà tí àwọn ọmọ rẹ̀ wà, ó fún wọn lára, ó gba ojú ọ̀nà táwọn ọmọ rẹ̀ wà, ló bá náwó sí wọn, ó fún wọn lówó, ó sì bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí ó máa di ìrọ̀lẹ́ tí àwọn ẹgbẹ́ ológun yìí tí wọ́n padà wá sí báràkì, ó pè wọ́n ṣàkíyèsí, ó ní kí oníkálukú wọn wá máa tú àpamọ́ wọn, kó máa tú àpò wọn. Nígbà tí wọ́n fi máa tú àpò ọ̀pọ̀lọpọ̀ wọn, owó gọbọi tí wọ́n ti rún mọ́ àpò, tí wọ́n ti rún mọ́ àpamọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kó síta o. Ṣùgbọ́n nígbà tí wọ́n bí léèrè wípé ibo ló ti rí àwọn owó yìí, àwáwí àtàmọ́ àtàmọ́ ni ó ń sọ lẹ́nu. Ṣùgbọ́n kí ọ̀gá ológun yìí kó lè dìímú lọ́rùn ọwọ́, kó lè fi hàn dájú wípé àníṣe tá a rán yín kọ́lẹ̀ ń jẹ́, ó ní kókó wẹ̀ síta, ó ní kó mọ̀ ná ní pẹlẹbẹ pẹlẹbẹ ńkọ̀ọ̀kan. Nígbà tó dórí eléyìí tí ọ̀gá ológun sàmì sí, ó fi hàn, ó ní sórí àmì tó wà lórí rẹ̀ yìí, ó lèmi ni mo ṣe sí i, ó ní mo fẹ́ fi mú yín náà ni kí n lè mọ̀ bóyá ṣe ni ẹ lọ ń gbàbẹ̀ tẹ́lẹ̀ níta tàbí ètò ààbò ta ní kí ẹ lọ mójútó lẹ lọ mójútó. Iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ gidi ni ọ̀gá ológun yìí ṣe o. Akíra a sì tún gbé sàdánkátà fún ọ̀gá ológun yìí fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe, tí gbogbo ọ̀gá ológun, pàápàá jùlọ ọ̀gá àwọn ọlọ́pàá, torí ọ̀rọ̀ wọn, orí wọn ni ọ̀rọ̀ ìdálé lórí jù, tí wọ́n bá lè mọ̀ ṣerú nǹkan báyìí tí ò sí wípé wọ́n ń fún àwọn ọmọ ẹ̀yìn wọn ní tágẹ́ẹ̀tì. Torí bá a ṣe gbọ́, wọ́n ní wọ́n máa ń fún wọn tágẹ́ẹ̀tì pé iye tó bá pa, iye báyìí ló gbọ́dọ̀ pa wálé, bó ṣe fẹ́ pa kò kan àwọn, wọ́n sì ń dájọ́ ojoojúmọ́. Ṣùgbọ́n ọ̀gá ológun yìí ló ti fi ìwà òtítọ́ àti ìwà òdodo hàn nínú iléeṣẹ́ ológun wípé òun ò ní gbà kí àwọn kàńdà nínú rẹ̀ sì kán bà orúkọ iléeṣẹ́ ológun Nàìjíríà jẹ́. Àpẹẹrẹ gidi leléyìí, bí àwọn ọlọ́pàá tàbí àwọn míì náà, ìbáṣe road safety, ìbáṣe civil defence, gbogbo àwọn wọ̀nyí, pàápàá jùlọ àwọn yellow fever, àwọn ọlọ́pàá ojú ọ̀nà, tí wọ́n bá lè mú irú eléyìí ṣe, tí wọ́n pọ̀n lórí irú nǹkan báyìí, wọ́n lè mú iṣẹ́ yìí níbàdà ìbádá o, kán mọ olóòótọ́ yàtọ̀ sí onírọ́ paraku. A tún gbé òṣùbà fún ọ̀gá iléeṣẹ́ ológun yìí lẹ́ẹ̀kan sí i. Ìròyìn tó tún dé sétìgbọ́ wa láti ilẹ̀ òkèèrè ló fi yé wa wípé ogun ti bẹ́lẹ̀, wàhálà ti so ní orílẹ̀-èdè Democratic Republic of Congo, DRC, níbi tí àwọn kan ti kóra wọn jọ tí wọ́n fẹ́ fi ogun tọ̀tẹ̀ gba ìjọba. Wọ́n ní àwọn ológun kan ni wọ́n kóra wọn jọ, tán sọ wípé ó ti sú àwọn, àwọn máa fi tìpátìkúùkù gba ìjọba, ìyẹn tán pè ní coup. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́, wọ́n fi yé wa wípé àwọn ọmọ ológun orílẹ̀-èdè náà ni wọ́n ti gbìyànjú, wọ́n ti ṣiṣẹ́ takuntakun láti rí i dájú wípé ìmọ̀ràn àti ìpètèpèrò àwọn aráabí wípé kò wá sí ìmúṣẹ.
Ohun tó wá yanilẹ́nu jùlọ ni wípé wọ́n ní ọmọ Amẹ́ríkà kan náà wà láàrin wọn tí wọ́n jọ fẹ́ gba ìjọba ní orílẹ̀-èdè Democratic Republic of Congo.
Bí àwọn ọmọléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí tó sì ń làágùn bọ̀lọ̀bọ̀lọ̀ látàrí wípé àwọn náà ti gbìyànjú tí wọn ò sì jẹ́ kí àwọn aráabí kí wọ́n rọ́wọ́ mú. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n dáàbò bo orílẹ̀-èdè wọn, wọ́n sì dáàbò bo ìjọba wọn, wọ́n dáàbò bo ààrẹ wọn o. Wọ́n sì ti lé àwọn àṣebàjẹ́ yìí, wọ́n ti lé wọn jìnnà. Wọ́n ní àwọn kan, ẹgbẹ́ kan tán kóra wọn jọ ní Congo nínú ẹgbẹ́ ológun wọn, àwọn ni wọ́n fẹ́ dìtẹ̀ gba ìjọba. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n sọ wípé ọwọ́ ti tẹ̀ wọ́n. Àwọn tó lè sá lọ́nu wọn sá lọ, àwọn tó lè fẹsẹ̀ fẹ́ wọ́n fẹsẹ̀ fẹ́ o, ṣùgbọ́n àwọn tọ́wọ́ bà wọ́n ní ọwọ́ ti bà wọ́n. Kí ló wá lè fa eléyìí? Torí iná fẹjú tótó. Wọ́n sì sọ wípé ikú tó ń pa ojúbà ẹni, òwe ní ń pa á fún ni o. Nàìjíríà Ọrọ̀ àlùmọ́ọ́nì kan náà wà tán rí ní ilẹ̀ Democratic Republic of Congo tó jẹ́ cobalt, tó sì jẹ́ wípé ó ń tà wàràwàrà ní orílẹ̀-èdè àgbáyé. Ara tó ń fi nǹkan àlùmọ́ọ́nì yìí ṣe ni wọ́n fi ń ṣe ẹ̀rọ alátagbà, ìyẹn fóònù tá à ń gbé káàkiri. Wọ́n fi ń ṣe oríṣiríṣi nǹkan eléyìí tó sì dífá fún wípé àwọn ìjọba ilẹ̀ òkèèrè wọn ò mójú kúrò lára Democratic Republic of Congo, tó sì jẹ́ wípé àwọn ológun náà ní ṣèjọba ń bẹ̀, ológun náà ló tún fẹ́ gba ìjọba. Kí ni òwe tí eléyìí ń pa fún wa? Nítorí wípé Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni wọ́n detect wípé lithium ó ti wà Nàìjíríà tó ń wa kùsà, tó sì ń jẹ́ kó yé wa wípé n tó ń jẹ́ epo rọ̀bì ó ti ń kásẹ̀ lẹ̀ ní Nàìjíríà. Kí Nàìjíríà mọ́ fi taratara sùn, kán mọ́ fi iná sórí òrùlé sùn o. Mo ti ẹ̀ jẹ́rìí àwọn ológun Nàìjíríà ti di politician tiwọn, wọn ò ní gbarú nǹkan bẹ́ẹ̀ láàyè. Ṣùgbọ́n ní Democratic Republic of Congo, ìyà ń jẹ àwọn aráàlú, ebi ń pa wọ́n, òṣì ń ta wọ́n. Kì í sì ṣebẹ̀ nìkan náà ní ti ń ṣẹlẹ̀. Ní kò síbi tán tí kádìyà alẹ́ àgbò ló yàtọ̀ síra wọn, àtẹlẹ́yìí tí wọ́n ń ṣèjọba alágbádá, àtẹlẹ́yìí tó ń ṣe ìjọba ológun, ní gbogbo ilẹ̀ adúláwọ̀ ni iná ti fẹjú tótó tí à ń jẹ àwọn aráàlú tí wọ́n sì kọ́gbọ́n lára àwọn tí wọ́n mú wa lẹ́rú sìn. Torí bẹ́ẹ̀ bá dé orílẹ̀-èdè àgbáyé láwọn ìlú òkèèrè, àwọn ilẹ̀ Gẹ̀ẹ́sì, ẹ rí wípé bọ́n ṣe ń ṣe ìjọba tiwọn, wọ́n ń tọ́jú àwọn aráàlú tiwọn, bẹ́ẹ̀ sì ni wọn ò fìyà jẹ wọ́n. Ṣùgbọ́n ní ilẹ̀ adúláwọ̀, ó kù díẹ̀ káàtó. Wọ́n ní bí iná ò bá tán lásọ, ẹ̀jẹ̀ ìtàn lè kánná. Ìyà tí ń jẹ wọ́n ní Democratic Republic of Congo bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí kì í ṣe kékeré o. Ṣùgbọ́n nípa ti àwọn tó fẹ́ fipá gba ìjọba, a ti gbọ́ wípé àlàáfíà tún ti jọba díẹ̀ padà, nítorí wípé wọ́n ti fẹsẹ̀ fẹ èyí tán lè múnú wọn, wọ́n ti mú wọn. Ṣùgbọ́n nípa ìyà àti ìṣẹ́ tí ń ṣẹ́ wọn níbẹ̀, ó dọjọ́ tí Ọlọ́run bá ní káwọn olórí wọn gbọ́n, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sí ẹ̀tọ́ fún àwọn ọmọ ìlú wọn. Ìròyìn tó tún tẹ̀lé ní eléyìí tí ó ń wá láti ilẹ̀ Haúsá, níbi tí àwọn gómìnà ilẹ̀ Haúsá tí wọ́n fi ohùn ṣọ̀kan, tí wọ́n sì jáde síta, tí wọ́n sọ̀rọ̀ wípé kí ló dé tí wọ́n gbàgbé àwọn nílẹ̀ Àrẹwà, wípé wọ́n ti ta àwọn nù, ogun ń ja àwọn, àwọn Boko Haram ń fojú àwọn gbolẹ̀ lójoojúmọ́, wípé bẹ́ẹ̀ ni wọ́n ń jí ọmọ àwọn gbé, wọ́n ń jí àwọn láya, wọ́n ń jí àwọn ní ọkọ, bẹ́ẹ̀ ni wọ́n ń jó ilé àwọn tí ìjọba ò sì rí nǹkan kan ṣe sí i, pàápàá jùlọ nípa ètò ààbò, wípé inú fo àyàfo làwọn fi ń ṣe gbogbo ohun táwọn ń ṣe ní North East of Nigeria, wípé kí ló dé, wípé kí ni ìjọba Tinubu, kí ló ní fún àwọn, kí ni èròǹgbà rẹ̀ fún àwọn o, torí àwọn ò rí láríjà gbogbo ìjọba tó lòun ṣe, torí afẹ́fẹ́ ìjọba Tinubu ò kan àwọn lára. Yorùbá sì bọ̀, wọ́n ní bí afẹ́fẹ́ bá fẹ́, àmọ́ kan igi oko lára, pé gbogbo ọ̀dọ̀ àwọn ní North East ni àwọn tí ń kérora fún ààbò tí ìjọba Tinubu ò sì rí nǹkan kan ṣe sí i. Èyí ni tí àwọn gómìnà ilẹ̀ Haúsá ní apá North East tí wọ́n sọ jáde o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní àwọn ọlọ́pàá fi léde ní orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ń wá tí wọn ò tí ì rí báyìí o. Kì í ṣe pé wọ́n sọnù, ṣùgbọ́n wọ́n ń wá wọn láti wá jẹ́jọ́. Wọ́n tún ti fi ẹbí kan síta. Kí ni àwọn eléyìí ṣe? Kí lorúkọ wọn? Àwọn ni a mọ̀ sí Alhaji Kazeem Ọmọgoríọlá Owó Àlàdé, Ọmọgoríọlá Owó Àlàdé àti Rasheedat Àyìnkẹ́ Owó Àlàdé, tí wọ́n sọ wípé ọwọ́ wọn ò mọ́ wípé nípa ọ̀rọ̀ oògùn olóró. Àwọn wo ló ń wá wọn? Kì í ṣe iléeṣẹ́ ọlọ́pàá ní ń wá wọn òṣùwọ̀n agbófinró tó ń rí sí oògùn olóró, ìyẹn àjọ NDLEA, ni wọ́n ń wá àwọn eléyìí kiri o. Wọ́n ní lẹ́yìn ìgbà tí àwọn NDLEA tí wọ́n ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ kan ní Èkó ni wọ́n ti rí àwọn nǹkan kan gbà lọ́wọ́ àwọn èèyàn kan tí wọ́n ń ṣe oògùn olóró, tí wọ́n sì ti mú wọn. Ṣùgbọ́n wọ́n ní àwọn méjì kan tí wọ́n jẹ́ alátìlẹyìn àwọn wọ̀nyí, àwọn ni wọ́n ń wá báyìí, wípé wọ́n fìgbà kan fi orílẹ̀-èdè India wọ́n fi ṣe ibùgbé. Orúkọ wọn jẹ́ Alhaji Kazeem Ọmọgoríọlá Owó Àlàdé àti ìyàwó rẹ̀ Rasheedat Àyìnkẹ́ Owó Àlàdé. Gẹ́gẹ́ bí alukoro àti agbẹnusọ ẹgbẹ́ NDLEA, ìyẹn Fẹ́mi Babáfẹ́mi, ṣe sọ o, ó ní Imran tí àwọn mú, ó lóun ló ń ṣe alágbàtà tí ó sì ń bá wọn gbé oògùn olóró yìí. Ó sì jẹ́ pé òun ló máa ń fi àwọn oògùn olóró yìí sí arákùnrin kan tó ń jẹ́ Oman. Wọ́n wá gba Ìṣọ̀lá kan náà síṣẹ́, òun náà fi ṣe olórí wọn ní ilẹ̀ Nàìjíríà, pé ẹni tó wá jẹ́ olórí wọn tó rán wọn ń ṣẹ́ gangan ni ọkọ àtìyàwó tí wọ́n fi léde tí wọ́n ń wá yìí.
Wá ti di wípé wọ́n fẹ́ fún wọn lówó fún ìrìn àjò fún Saudi náà làwọn rí wọn báyìí. Wọ́n ti sọ pé ₦90 billion míì ni wọ́n tún ti yà sọ́tọ̀ tí wọ́n ti kó fún àwọn mùsùlùmí Nàìjíríà láti lọ Saudi. Kò sí nǹkan kan tó burú ńbẹ̀ o, bó tiẹ̀ jẹ́ wípé àwọn Kìrìsìtẹ́nì kan mọ̀ retí nǹkan kan nítorí wípé Israel ò ṣe é lọ lọ́wọ́ yìí. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ti tú jáde wípé ṣé torí ọ̀rọ̀ Muslim Muslim ticket tí àwọn Haúsá tí wọ́n bínú sí pé ó ní Tinubu tó fi tú àwọn jẹ, wípé ṣé torí ẹ̀ náà lẹ́sẹ̀ wá ń ṣùgbọ́n àti wọ́n nísìn kí wọ́n lè lọ, torí gbogbo àwọn tá a rí ń bì nísìn, àwọn Haúsá náà ni. Mùsùlùmí ilẹ̀ Yorùbá dà? Torí nínú 90 billion yẹn, kọ́lọ̀ ń jẹ́ kí 1 billion kó kan mùsùlùmí ilẹ̀ Yorùbá ń bẹ̀. Àwa sọ eléyìí, ẹ yé fi ẹ̀sìn ṣe ìjọba. Àti wípé ṣé dandan ni kí ìjọba kókówó fún wọn láti mọ rèé ná dànù, àbí kí ni gbogbo eléyìí níbi tí ebi ti ń paráàlú, tí yà ń jẹ àwọn èèyàn, tẹ̀sí sọ wípé ẹ fẹ́ dẹ́kun àti mọ́ ná ìnákúnà náà lẹ́wọ́n ná ₦90 billion? Bẹ́ẹ̀ náà ni lórí ti wọ́n sì tún fẹ́ lọ yọ owó aláwọn tó ná ìnákúnà tó ń ṣe ojú rẹ̀ ńlẹ̀, tó ń ṣojú rẹ̀ ń ta, tó ń ṣe lé dáadáa, ṣùgbọ́n tó ń tún ta ṣe, tó ń tún lé ṣe.
Nínú ìròyìn náà la tún ti gbọ́ wípé ìjọba àpapọ̀ lábẹ́ ìjọba ààrẹ Tinubu Bọ́lá Ahmed ni wọ́n ti fi ₦90 billion síta báyìí fún subsidy, owó ìrànwọ́ fún àwọn mùsùlùmí tí wọ́n ń lọ sí Hajj ní orílẹ̀-èdè Saudi. Ọ̀rọ̀ yìí ti fa awuyewuye, ó ti fa àríyànjiyàn láàrin àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn Kìrìsìtẹ́nì. Àwọn náà ń ké gbàjarè wípé owó tàwọn dà? Ó tiẹ̀ jẹ́ wípé bá a ṣe ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́, ogun àti ọ̀tẹ̀ ó bẹ́ sílẹ̀ ní orílẹ̀-èdè Israel tí àwọn Kìrìsìtẹ́nì ò sì ní àǹfààní láti lọ fún pilgrim tí wọ́n máa ń lọ lọ́dọọdún, wípé ọ̀nà dà tí wọ́n ṣe máa wá lẹ́tọ̀ọ́ láti gba owó lọ́wọ́ ìjọba Tinubu? Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn Haúsá wọn dálé o, wọ́n ń ké tantan lójoojúmọ́ ni wípé nítorí ọ̀rọ̀ Muslim Muslim ticket làwọn ṣe dìbò fún Tinubu. Tí Tinubu ò bá lè tọ́jú àwọn, tọ́jú ẹ̀sìn àwọn, a jẹ́ wípé ó ti mófo kọ́mọ̀rẹ́tì ìbò àwọn ní 2027. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bó tilẹ̀ jẹ́ pé ìjọba sọ wípé àwọn ti yọ owó ìrànwọ́ lórí ọ̀rọ̀ epo ní kété tí Tinubu débẹ̀, tí ó sì fa ìyà àti ìṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà, òun ló jẹ́ kí ìyà mú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ó ṣe wá jẹ́ wípé owó ìrànwọ́ kan náà ni wọ́n tún lọ fi ń ràn wọ́n lọ́wọ́.
The president approved the release of 90 billion naira to subsidize the cost of pilgrimage for this year's Hajj. Therefore, I urge you not to relent in praying for the success of this administration, for the peace and progress of our country that we are proud to call our motherland.
Lórí ọ̀rọ̀ ètò àlọ́ ájì, àlọ́ ájì, àti wípé èèyàn mélòó ní ń lọ ájì, ṣé gbogbo ìlú ló fẹ́ lọ ni tó fi wá jẹ́ odidi ₦90 billion ni wọ́n fẹ́ fi ṣe owó ìrànwọ́ tí yà ń jẹ aráàlú, tí ebi ń pa wọ́n, tán wá kó odidi owó tùnùtùnù yìí sórí wípé àwọn kan fẹ́ lọ ájì? Bájì ò bá ṣe é lọ, ebi sì ń pa àwọn èèyàn, tẹ́bi ń pa aráàlú, tó sì wà nínú ìwé mímọ́ wípé bó o bá lágbára àti lọ ájì ni kò pọ̀nlé ọ̀rọ̀ ájì, bó o bá ti lágbára, jókòó rẹ ìṣàgídí. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà wọ́n ti tutọ́ sókè, wọ́n ti fojú gbà wípé ìjọba Tinubu, ọmọ onínàkúnà nìyí. Ẹ̀yin náà lẹ sọ pé ẹ̀ ń wá ọ̀nà láti mọ̀ sẹ́wọ́kù lórí bẹ́ẹ̀ ṣe náwó yàlàyàlà yòlòyòlò. Ní ìsìn ẹ̀ tún ti kó adúrú owó yẹn sí orí àwọn tó fẹ́ lọ sí àjì, pé kẹ́ ẹ yá mọ́ múra tàwọn oníṣẹ̀ǹbáyé náà lẹ́ o, àti tàwọn Kìrìsìtẹ́nì, pé àwọn oníṣẹ̀ǹbáyé náà ń lọ Kúbà, bẹ́ẹ̀ ni tàwọn Kìrìsìtẹ́nì náà wọ́n ń lọ sí Jerusalem, pé bógun bá ti lọ, pé bọ́ọ̀ bá sì lọ Jerusalem, ọ̀pọ̀lọpọ̀ wọn ń lọ Róòmù, pé kẹ́ ẹ yá kó bílíọ̀nù míì jáde tí ẹ kó fáwọn náà o. Èyí ló pin ìròyìn tá à ń mú wá sétí gbọ̀nyìn láti ìkànnì Ọ̀gbẹ́ni Bobby lónìí. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe àwa tá a fìfẹ́ jẹ́ náà àkó àìbínú o. Ẹ bá pín kókálé kóká oko kí gbogbo ayé lè mọ bó ṣe ń lọ lábẹ́ ìjọba Tinubu àti káàkiri àgbáyé. Á tún padà wá pẹ̀lú ìròyìn míì láìpẹ́ láì jìnnà. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe o, àwa tá a fìfẹ́ jẹ́ náà àkó àìbínú. Ire lójú owó rí o, ire kàbìtì, ire láfi pàdé nínú ìròyìn míì láìpẹ́ láì jìnnà.